Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the 22nd of December 2022, àwa ọmọ Yorùbá wà nílùú Ọ̀yọ́ níbi tí ìwọ́de alálàáfíà ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin àwọn èèyàn wa ti ń dé, ẹ̀yin èèyàn wa tẹ́ wà nílùú Ọ̀yọ́, ẹ̀yin náà ẹ jáde, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jáde síta, ẹ darapọ̀ mọ́ wa.
Ẹjọ́ ẹgbẹ́ tí sí mi.
Ẹ jáde síta, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ má jẹ́ kí àwọn location 9 dẹ́rù bà yín, kò síjà, kò sí nǹkan kan, a ò bá ẹnì kankan jà.
Wọ́n lọ kó agbègbè yín ló máa gbà. Olóyè ní ojú ọ̀ṣọ́ kan kì í níbi àwọn òbí kì í lọ́rọ̀. Wọ́n lójú yóò ní rí bí o. Wọ́n ní láìpẹ́ láì jìnnà, a máa gba ilẹ̀ Yorùbá wa. Olóyè ní kí n sọ fún yín, wọ́n ní rally táwọn ṣe ń bí lónìí, wọ́n ní peaceful rally ni. Wọ́n lẹ́nì kankan wọn ò gbọ́dọ̀ jà. Wọ́n náà wọ́n fi ẹ̀hónú hàn ní ẹnì kankan wọn ò gbọ́dọ̀ jà, bẹ́ẹ̀ lẹ́nìkan náà ò gbọ́dọ̀ ta sí wa. Olóyè ní kí n sọ fún gbogbo wa pẹ̀lú ìyọ̀ǹda àwọn àlééfà mi. Wọ́n ní gbogbo ń tá a bá kó dání lónìí, wọ́n ní ká tọ́jú ẹ̀ sára ni. Wọ́n ní téèyàn ò bá gbọ́ wa, wọ́n ní ká jọ̀ ọ́ ká mọ̀ tó ọ̀yàn. Ìlú Ọ̀yọ́, ìlú ìdẹ̀ra ni, ìdẹ̀ra náà la bá níbẹ̀. Kí àwọn tó ń bọ̀ láti àwọn ìlú míì, Kwara State, Kogi, Ọ̀ṣun, Lagos, Ẹdó, gbogbo wọn ti fẹ́ dé bá wa. Ṣùgbọ́n kí wọ́n tó dé, ká gbìyànjú. Akọ́kọ́ ń lọ sí ọ̀dọ̀ Báṣọ̀run, ààfin Báṣọ̀run. Báṣọ̀run Ọ̀yọ́mèsì, níbi tí pàrí wọn ti bẹ̀rẹ̀ rẹ̀, Ọ̀yọ́ Empire. Afẹ́lẹ́ ní Báṣọ̀run wa, ká kí wọn, ká yìn wọ́n, ká ṣe wọ́n lọ́mọ. Ẹ jẹ́ ká gbìyànjú gbogbo wa, ká ṣe gbogbo ẹ̀ níwọ̀ntúnwọ̀nsì. Olóyè ní bàbá jà, bàbá wa Bánjí Akíntóyè, wọ́n ní bàbá jà o. Ó ní gbogbo àwọn ọlọ́pàá bá a bá rí, wọ́n ní ọ̀rẹ́ wa ni wọ́n, ọ̀rẹ́ aráàlú ni wọ́n, kájọ pawọ́pọ̀ kájọ ṣe ni. Yorùbá Nation, Yorùbá Nation, Ìgbòho. Ẹ jọ̀ọ́, nílẹ̀ yìí, a máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, ẹ fún wa ní orin. Òrìṣà bọ́ọ̀lù ẹgbẹ́ mi, ẹbí bá ṣe bá ṣe o. Bí mo jẹ́ ọ̀bá fẹ́ràn àgbà pé òmìnira tiwa. Òrìṣà bọ́ọ̀lù ẹgbẹ́ mi, ṣe ní bó ṣe bá mi kéré. Bí mo jẹ́ ọ̀bá fẹ́ràn àgbà pé òmìnira tiwa. Ẹ̀rọ máa lọ díẹ̀ díẹ̀. Ẹ jẹ́ ká máa lọ díẹ̀ díẹ̀. Dráìvà, ẹ jẹ́ ká máa lọ díẹ̀ díẹ̀ jọ. Orílẹ̀-èdè Yorùbá àti bákan. Fúlàní àdára sọ̀rọ̀ kiri. Èdè sọ́ọ̀tì bàbá wa lè ṣe sí wọn. Wọ́n pè wá lọ́mọ pàmò gbogbo náà. Èdè sọ́ọ̀tì bọ̀dá wọn lè ṣe sí wọn. Àwọn àkàndá ìgbàlá, àwọn náà lè rí ẹ o. Àwọn àkàndá, àwọn náà ní pariwo pé Yorùbá nation lọ́wọ́.
Àwọn àkàndá èèyàn, àwọn náà darapọ̀ mọ́ wa nílùú Ọ̀yọ́.
Lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíyá o, Yorùbá nation. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. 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 Àsíyá o, Yorùbá nation. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Nàìjíríà wọ àbí bẹ́ẹ̀ kọ́? Àfẹ́ Nàìjíríà wọ àbí bẹ́ẹ̀ kọ́? Ìyà tó fi tọwọ́ ti tó gbà fẹ́ gbàdúró. Yorùbá nation. Ọ̀gbẹ́ gbọ́ là ń pè nílé nílé lóko lẹ́yìn. Ibi gbogbo ẹgbẹ́ tí jẹ̀bi là ń pè yìí. Ẹgbẹ́ ọ̀pọ̀ wà ní owó dé nílùú Ọ̀yọ́. Àwọn àkàndá nípa tójú àti tẹ́ńbì yìí láti darapọ̀ fún rally ti super mega rally ti ilẹ̀ Oòduà. Aláṣẹ Nàìjíríà mọ́ no Yorùbá nation. No Yorùbá nation. Yorùbá nation. Ìyà tí ajá ti tó gẹ́. Bàbá, màmá, brother, sister, uncle, aunty, ẹja kú òlókun ẹrú. Ilẹ̀ Yorùbá gbogbo ló lè ṣe é. Àwọn olóṣèlú ọ̀nà ń pa fún wa. Wọ́n ń tọ̀ wá lọ bàtà gbọ́ tí wọ́n mú. Irọ́ ni wọ́n ń pa fún wa. Kò sí ìwọ ọlọ́tẹ̀ lẹ́yìn wọn. Ẹja kú lẹ́yìn àwọn olóṣèlú. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Èmi ọlọ́ Yorùbá. Èmi ní ọlọ́ Yorùbá. Ẹgbẹ́ kùtà lọ. Gbogbo ọmọ Yorùbá tó jẹ́ pé torí òmìnira ní Yorùbá la fi wá bí. Ó yẹ darapọ̀ mọ́ wa. À ń lọ sí oríta Baṣọ̀run. Ibẹ̀ náà là ń lọ báyìí. Ẹ jẹ́ ká máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ fún wa lórí. Ká máa kí lọ ìjọ torí tọ́lọ́. Ọ̀ṣọ́ sáàlà o.
Yorùbá nation must come. Yorùbá nation must come.
Òmìnira Yorùbá ní kíákíá. No Yorùbá nation, no Nàìjíríà.
Ariwo yẹn ní egungun bọ̀ lẹ́yìn. Egungun dey come.
Késekése lẹ rí sẹ́.
Àtàtàtà ń bọ̀.
Bàbá késekése.
Má kọlù wọn o, má kọlù àwọn tó lọ yìí o.
Ìwọ́de alálàáfíà náà ti bẹ̀rẹ̀. À ń lọ sí ààfin Báṣọ̀run ti ìlú Ọ̀yọ́.
Sùn nínú oko pẹ̀lú AK-47 ní àwọn bẹ́ẹ̀ ni kò síjọba tó lè gbà wá sílẹ̀ ṣùgbọ́n lọ.
Over, over, over. Àfáwà up, àfáwà up. Ẹ wá sí àwọn pè
Ìyà tó jẹ wá tó àmì lọ. Nàìjíríà padà yìí o, Nàìjíríà báyìí báyìí o.
Yorùbá Nation ti dúró. Ẹ̀yin èèyàn wa, ẹ dìde, ẹ jáde, ẹ darapọ̀ mọ́ wa. Bí ìwọ́de alálàáfíà náà ṣe ń lọ lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká kúrò lóko ẹrú. A ò bá ẹnìkankan jà, ẹnìkankan ò sì bá wa jà. Àwa ò ṣetán láti bá wọn jà. Ọ̀rọ̀ tá a kàn ń sọ fún wọn ni pé a fẹ́ kúrò lóko ẹrú, a fẹ́ kúrò lóko ẹrú. Ariwo tí à ń pa nìyẹn. A sì lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ pé a fẹ́ kúrò lóko ẹrú níwọ̀nba àgbà tí a ò ti bá ẹnìkankan jà. A ò bá ẹnìkankan jà.
Yorùbá Nation lógo yín bá. Yorùbá Nation lógo yín bá. Ìyà tó jẹ wá tó àwọn wa. Àwọn ẹ̀yà kan ń bẹ òní ilẹ̀ yìí. Wọ́n sọra wọn dọlọ́run ò lé wa lórí. Wọ́n pera wọn ní ìdè àbọ̀ nítorí.
Ẹ jẹ́ ká jọ panupọ̀ ká sọ fún wọn pé a ò fẹ́ Nàìjíríà mọ́, Yorùbá Nation la fẹ́. Ẹ jẹ́ ká jọ panupọ̀, ẹ jẹ́ ká pariwo, ká sọ̀rọ̀ sókè. Tẹrútọmọ tóbi tara wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè pé a ò fẹ́ Nàìjíríà mọ́, Yorùbá Nation la fẹ́. Nàìjíríà ń bí ni mo ti rí wípé ẹ máa rán ọmọ nílé ìwé láti primary school dé yunifásitì, á tún dé láti school, ẹ̀yin náà lè máa fún lówó oúnjẹ. Ìjọ wo la fẹ́ ṣèyẹn dà? Wọ́n sì láwa la ní gbogbo wọn ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà. Àwa Yorùbá náà là ń jìyà jù. Ẹwà Yorùbá, a fẹ́ jìyà mọ́, a fẹ́ jìyà mọ́, àní a ò fẹ́ jìyà mọ́. Ẹ jẹ́ ká sọ fún wọn pé a ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́. A ò ṣẹrú mọ́. Àwa ọmọ Yorùbá, a ò fẹ́ ṣẹrú mọ́. Bàbá wa Professor Banji Akíntóyè, ariwo tó ń pa ni pé kí a máa pé ká kúrò lóko ẹrú. Màmá wa Miss Modúpẹ́ Onítìrí, ariwo tí wọ́n ń pa ni pé kí a dìde, ká jí kúrò lójú oorun. Bàbá wa Professor Wálé Adéníran, ariwo tí wọ́n ń pa ni pé ká jí kúrò lójú oorun, wípé ká kúrò, ká pariwo fún ìjọba Nàìjíríà pé a ò ṣẹrú mọ́. Àwa ọmọ Yorùbá, wọ́n ní ọmọ aládé ni wá, àwa ń gbègbè ẹrú ní orí ilẹ̀ bàbá wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ jáde, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà ẹ wo àwọn àkàndá ènìyàn, àwọn ni wọ́n wà pẹ̀lú wa níbí tí wọ́n ń bá wa ṣe ìwọ́de, táwọn náà ń pariwo pé àwọn náà ò ṣẹrú mọ́. Ẹ wò wọ́n.
Yorùbá Nation.
Àwọn àkàndá èèyàn, àwọn náà ń bá wa ṣe rálì, wọ́n ń bá wa ṣe ìwọ́de alálàáfíà yìí. Ẹ̀yin èèyàn wa yìí, ẹ dìde, ẹ jáde síta. Bàbá, ṣe gbéyàn ẹ jọ̀ọ́, ẹ gbé mi.
Àwa ọmọ Yorùbá a ti jáde lọ́wọ́lọ́wọ́ láti lè polongo fún ìjọba Nàìjíríà pé a ò ṣe ẹrú mọ́. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin náà ẹ wò ó, àwọn àkàndá ènìyàn náà jáde pẹ̀lú wa tí wọn ò lójú rárá. Kí ló wá ṣe ìwọ tó lójú, tó lápá, tó lẹ́sẹ̀, tó lè pariwo pé o fẹ́ jáde kúrò lóko ẹrú? Àwọn olóṣèlú wa, wọ́n á máa pariwo, wọ́n á máa sọ fún yín pé àwọn máa ṣe ọ̀nà dídí fún yín, àwọn máa fún yín ní omi, àwọn máa fún yín níná. Àdúgbò míì wà láti bí oṣù 6 báyìí, wọn ò rí iná rárá. Láti bí ọdún kan ládùúgbò míì, wọn ò rí iná. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, ẹ dìde, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ọ̀nà wa ò dáa. Ọ̀nà tí ò dáa náà làwọn ajínigbé fi ń rí opportunity láti lè fi jí wa gbé. Wọ́n á jí wa gbé tán, wọ́n á gba ransom, wọ́n á tún pa ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Koiki Media, bringing the world closer to your doorsteps. Àwọn olóṣèlú, àsìkò òṣèlú nìkan lẹ máa máa rí wọn. Tóṣèlú bá ti tán, ẹ ò ní rí wọn mọ́. Àsìkò tí wọ́n bá fẹ́ gba nǹkan lọ́wọ́ yín ni wọ́n máa máa pè yín. Tí wọ́n bá ti wọlé tán, tẹ́ bá pe nọ́mbà wọn, kò ní lọ mọ́. Tí ẹ jẹ́ ká dìde ká sọ̀rọ̀ fún wọn pé a ò ṣẹrú mọ́. Wọ́n tún pariwo 2023. Kí ni wọ́n ṣe fún wa láàrin ọdún 8 tí wọ́n lò kọjá lọ? Ráìsì wọ́n, gààrí wọ́n, gbogbo nǹkan ló wọ́n. Owó iléèwé náà tún wọ́n. Ẹ̀rọ a máa lọ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn wa, ẹ dìde, ẹ jáde síta, ẹ darapọ̀ mọ́ wa, ẹ darapọ̀ mọ́ wa, ẹ má bẹ̀rù. Ẹnìkan kò lè ṣe nǹkan kan fẹ́nìkan níwọ̀nba àgbà tí a ò bá wọn jà. Àwọn ò bẹ́ nìkan kan jà. A kàn ń fi ohùn wa la fi ń pariwo síta. A níbọn, a ládàá, a ní nǹkan kan, ṣùgbọ́n ohùn wa la fi ń pariwo fún wọn pé a ò ṣe mọ́, àwa ò jẹ́ Nàìjíríà mọ́. Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́.
Ẹ lọ bá mi dúró di àwọn tó ń dáná o. Ẹ bá yan security méjì lọ fún àwọn tó ń dáná. Tó ń dáná, ẹ yan security lọ fún wọn.
Ẹ tẹ slow, ẹ tẹ slow. Ẹ̀yin èèyàn wa, ẹ dìde, ẹ jáde, ẹ darapọ̀ mọ́ wa. Kò sí pé ẹnìkan fẹ́ kọjú ìjà sí wa. Níwọ̀nba àgbà tí a ò kọjú ìjà sí wọn, ẹnu la fi ń sọ̀rọ̀. Kò sólóṣèlú kan tó fẹ́ wá kọjú ìjà sí wa.
Tó ṣe bá mi. No, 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 no. No going back. No going back. No going back. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Yorùbá nation we want. Yorùbá nation we want. No going back. No going back.
What's up? Man. Ráìsì tí wọ́n, gàárì tí wọ́n, gbogbo nǹkan ló ti wọ́n. Àwọn ìyá wa ò lè lọ sóko mọ́, àwọn àǹtí wa ò lè lọ sóko. Wọ́n á jí wọn gbé, wọ́n á tún bá wọn sùn, wọ́n á tún gba ransom lọ́wọ́ wọn. Ẹ dúró. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tán bá gba ransom lọ́wọ́ wọn tán, wọ́n á tún pa wọn. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo yẹn dà? Ẹ jẹ́ ká sọ fún wọn pa àṣẹrú mọ́, a bá ẹnìkankan jà.
Àwa ọmọ Yorùbá, ìwọ́de alálàáfíà là ń ṣe.
No going back. No going back. No going back. Ẹ darapọ̀, kò sí wàhálà kankan.
Kódà àwọn ọlọ́pàá ìlú Nàìjíríà, àwọn náà wà lẹ́yìn wa, wọ́n ń tẹ̀lé wa. Léyìí tó ń túmọ̀ sí wípé a ò bá ẹnì kankan jà.
Ẹ jẹ́ jáde.
Ẹ jẹ́ ká jáde. Àwọn Yorùbá ní ẹnu ẹni lèèyàn fi kọ méje. Ẹ̀yin ọmọ Yorùbá, ìyà yìí ti pọ̀ ju, ẹ jẹ́ á jáde ká sọ̀rọ̀. Ẹnìkan ò bẹ́nìkan jà, ẹnìkan ò sì lè kọlù wá. Èyí kì í ṣe ìwọ́de olóṣèlú débi tí wọ́n máa ní wọ́n yìnbọn síra wọn, wọ́n ń para wọn. Àwa ọmọ Yorùbá, àwa ní ìran alálàáfíà jùlọ. Ẹ wò wọ́n.
Ẹ jẹ́ jáde. Gbogbo wọn tí yára ká sí ẹ̀yà àṣemọ́. Ó tó jẹ́. Ó fẹ́ bí àṣemọ́ ní búrẹ́dì dàpọ̀ kan. Láti bí wọ́n fọ̀ kóńgò kan. Ó tó jẹ́. Ó kálukú ọjà dúró. Ó kálukú ọjà dúró ká pín àṣemọ́.
Ẹ jẹ́
Àṣemọ́. Búrẹ́dì dàpọ̀ kan.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation. Ẹjẹ́ pín ní Yorùbá Nation ní kálukú padà sí ìlú rẹ̀.
Ẹ̀yẹn dúró yín.
Àti pín.
Ìwà tó tún jámọ́ yíbò náà ti yẹ kò sẹ́lẹ̀kṣọ́n ló máa yóò. Àṣemọ́ tó gẹ́. Ó tó gẹ́. Tọkàntọkàn, àgbà ìyàrá. Àṣẹrú mọ́ ẹrú tó gẹ́.
Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
No going back. Àdìbà fara lọ, yọ jà rọrùn, àbí òkè. Àdìmọ́ tó gẹ́.
Ìbò tẹ́ a ti ń dì láti 1960, ibo ló bá wa dé? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ á dìbò mọ́. Ẹ jẹ́ á sọ fún wọn pé ìta ṣe tó gẹ́. Orílẹ̀-èdè Yorùbá ni à ń fẹ́. A ò fẹ́ ìjọba Nàìjíríà mọ́. Yorùbá Nation là ń fẹ́ o. Ẹ jẹ́ ká panupọ̀, ká tọ̀ síbì kan kó lè hó. Ẹ jẹ́ á pariwo síta. Ẹ jẹ́ ká sọ fún wọn pé a ò ṣe mọ́.
No going back.
Mo ń wá pálí tí mo lè fi cover ojú screen fóònù mi.
Tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan.
Nation là ń fẹ́. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá wa, ẹ jáde síta, ẹ jẹ́ a sọ fún wọn pé a ò ṣẹrú mọ́. Ẹ jẹ́ ká sọ fún wọn pé a fẹ́ kúrò lóko ẹrú. Ìyà tí wọ́n fi jẹ wá yìí ti tó gẹ́. Orílẹ̀-èdè Yorùbá ni à ń fẹ́. Wọ́n á jí àwọn ìyá wa, wọ́n á jí àwọn ẹ̀gbọ́n wa gbé, wọ́n á gba ransom, wọ́n á tún pa ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Níjọ́ wo la fẹ́ ṣe èyí dà? Gbogbo ìbò tá a ti ń dì látọdún yìí wá, oore kí ni wọ́n ṣe? Oore kí ni pa wọ́n ṣe fẹ́ pọ̀n wa? Ráìsì ti wọ́n, gàárì ti wọ́n, gbogbo nǹkan ló ti di ọ̀wọ́n gógó. Ẹ jẹ́ ká sọ fún wọn pé a ò ṣe Nàìjíríà mọ́, Yorùbá Nation là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ẹ jáde, ẹ má bẹ̀rù, ẹnìkankan ò kọlù wá, àwa náà ò kọlù ẹnìkankan. Ìwọ́de alálàáfíà ni à ń ṣe. No going back.
Ẹ jẹ́ kó lókun ó nísìmí. Ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ fi wọ́n lẹ̀. Ilé tó lọ, orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Adákùn lábẹ́ ìjọba amúnisìn, ìjọba Nàìjíríà nà káàmù. Ètò ìlera tó péye ń bẹ́lẹ̀ tí wọ́n ní ọdún náírà tó bá bàbá rẹ bá fún.
We don't want Nigeria again. We are slavery. We are slavery. No more Nigeria.
Ẹjọ́, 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 ẹjọ́.
Ẹjọ́ kọjá, ẹjọ́ kọjá. Ẹjọ́ kọjá.
Ẹ̀yin ní kẹ́ pàṣẹ wa. Òmìnira Yorùbá là ń fẹ́. Òmìnira Yorùbá là ń fẹ́. Òmìnira Yorùbá là ń fẹ́. A ò fẹ́ òmìnira mọ́.
Àṣẹrú mọ́. Àṣẹrú mọ́.
A ṣẹrú mọ́.
Ní kíákíá. Kò síbò mọ́. Kò síbò mọ́. Nílẹ̀ Yorùbá àdìbò mọ́.
Ní 14th century, ẹ̀yin náà ẹ wòran, ẹ wo bí ìlú Ọ̀yọ́ ṣe wà.
Èyí tá a sọ yìí tó gẹ́. Ìyá yìí ti tó gẹ́.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò síbò mọ́. Nílẹ̀ Yorùbá àdìbò mọ́.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Wọ́n kẹ́ ń lù wá jìbìtì ní àdìbò mọ́.
Nigeria is a scam.
Àdìbò mọ́.
Nigeria is a scam.
No election. No election. Wọ́n kẹ́ ń lù wá jìbìtì ní àdìbò mọ́. Bàbá ẹ̀mí yóò kù.
Wọ́n lù wá jìbìtì o.
Ẹ dúró.
Ọlọ́run bá wọn jà.
Àmín.
Oòduà bá wọn jà. Ayé wọn máa bàjẹ́.
Àmín.
Ọdún bàtà bá délẹ̀ lé nìkan.
Àmín.
Yorùbá nation. Yorùbá nation.
Wọ́n kẹ́ ń lù wá jìbìtì ní àdìbò mọ́.
Àdìbò
Àdìbò mọ́.
Láti kóńgò ọdún 4. Gbogbo ọmọ ìkéde ló tó tán gbòòrò. Kọ́mọ parabolo lọ sí ìjọba.
àṣemọ́ ìyá ikọ̀.
Ó ní ìta rẹ̀ ráìsì tẹ́lẹ̀ wọ́n ráìsì dà. Àwọn yẹn búrẹ́dì dà. Àwọn yẹn búrẹ́dì dà, àwọn yẹn gàrí dà. Àtẹmọ́. Àwọn yẹn búrẹ́dì dà, àwọn yẹn gàrí dà.
Gbogbo àwọn olóṣèlú parọ́ fún wa ní.
Àtẹmọ́ tó jẹ́. Wọ́n kàn parọ́ fún ọ ní.
Olóṣèlú parọ́ fún wa ní.
Àtẹmọ́.
Olóṣèlú parọ́ fún wa ní o. Tá a bá dìbò fún ọ, tá a bá tún wọlé, nítorí wọn wọ́n tún ṣe.
Ẹ̀tún ní rí ẹ mọ́.
Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ̀ní rí ẹ mọ́. Àtẹmọ́.
Àwọn ọmọ Yorùbá, jẹ́ pera wa. Ẹ jẹ́ gbara wa lẹ̀.
Àtẹmọ́.
Àwa láyànyàn fúnra wa.
Kò rí signal ni àbí kí ló dé? Network yìí báyìí ni.
Yorùbá nation. Yorùbá nation ni o. Yorùbá nation.
Ní kíákíá, ní yára yára. Àtẹmọ́. Ó tó jẹ́.
Àjìyà mọ́jà àjìyà mọ́ kò sí bò.
Búrẹ́dì náà tún dàpọ̀ kan. Epo ní 255 àtẹmọ́.
Ayé la fẹ́ máa lò lọ.
Ó tó gẹ́.
Kò ní gbọ̀dàlẹ̀. Kò ní gbọ̀dàlẹ̀. Yóò pè wá, kò ní gbọ̀dàlẹ̀. Orílẹ̀-èdè Yorùbá yóò pè wá. Á bímọ bẹ́ẹ̀. Á láyọ̀ bẹ́ẹ̀. Á ṣeré bẹ́ẹ̀. Orílẹ̀-èdè Yorùbá ó ti pè wá o.
Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè
Yorùbá. Àwọn eléyìí wọ́n ń tàn yín ni. Kò sí ìrànlọ́wọ́ fún yín. Kò sí ìrànlọ́wọ́ fún yín.
Ọba ara gbé ní o. Ibi tá a bá Nàìjíríà dé.
No more election, Yorùbá nation. No more election, Hausa ló kí Nàìjíríà. Yorùbá nation, ọmọ Odùduwà. Orílẹ̀-èdè Yorùbá ti hápù.
Ìgbóòsà! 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 Lórí ẹgbẹ́.
Ẹ̀yọ́ ọ̀kadà àbáyẹ̀dá.
Àdìbò mọ́. Àdìbò mọ́. Àdìbò mọ́. Wọ́n tó bá jáde lọ dìbò tó jẹ́ bá tẹ̀ fara mọ́. Àdìbò mọ́. Yorùbá Nation. Àdìbò mọ́. Wọ́n tó bá jáde lọ dìbò tó jẹ́ bá kàn. Àgbàdo ni.
Over, over, over. Ẹ̀yin tẹ́ bá wà lẹ́yìn ẹ wà vigilant, kẹ́ máa observe o.
Ọdún mẹ́rin mẹ́rin ìyà kò sí ṣe mọ́.
Àwọn ọmọ wa wọn ò ló jẹjẹ mọ́.
Buhari kí Nàìjíríà ló mọ ẹlẹ́jọ́.
Wọn ò ló jẹjẹ mọ́.
Ìjẹ́ wọn kí ẹbí ìgbàlọ́.
Ìta parí ayédèrè.
Yorùbá nation, no more election. Fúlàní kí Nàìjíríà. No more election. Hausa kí Nàìjíríà, no more election.
Àdìbò mọ́ tó gẹ́. Àdìbò mọ́. Àdìbò mọ́. Abẹ́jẹ́ dúró. Ìgbòho ti wọlé dé.
Yorùbá nation.
Ajé.
Yorùbá nation. Yorùbá nation. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá.
Òmìnira Yorùbá á ti gbà á. Yorùbá nation ní olórí aráàlú.
Ẹjẹ́ ajá dúró, kò sí wàhálà kankan. Ibi tá a bá lé ayé rẹ̀ wá dé, ìgbógbó kan tí wọ́n.
Ẹjẹ́ agbára wálẹ̀. Ẹ má dìbò. Ẹ má dìbò.
Ẹ dúró, ẹ dúró. Ó yá, lọ wájú.
Máa ra lọ. Ọ̀yọ́ Aláàfin la wà níbi tí.
Ní Aṣògo, à ń lọ sí ọ̀nà Àjàkẹsán.
A wà ní Aṣogo, à ń lọ sí ọ̀nà ọjà Akẹ̀sán ní ilé Báṣọ̀run, ní ọ̀dọ̀ Báṣọ̀run ìlú Ọ̀yọ́. Ọ̀yọ́.
Prime Minister Ọ̀yọ́ town báyìí.
Ok, ṣe ti ń gbọ́ lẹ́nu ọmọ ìyá wa.
Ọ̀dọ̀ Báṣọ̀run ni à ń lọ, bàbá tó jẹ́ number one bàbá wa ní Ọ̀yọ́ Aláàfin. Bàbá ti kúrò ń bẹ̀, à ń lọ sọ́dọ̀ bàbá wa lágọ̀ọ́ ọjà, a tún wá padà tó wọ́n dé. Gbogbo ló wà mọ̀ pé yes, a fẹ́ òmìnira tiwa là ń fẹ́.
Ṣé ń gbọ́? Àwọn èèyàn wa ti ṣetán, a ti ṣetán, ẹ jẹ́ ká kúrò lóko ẹrú, a ti ṣetán. Àwọn olóṣèlú á fún yín ní ₦500, ẹ wọ́ látàárọ̀ ṣúlẹ̀, ẹ jẹ ìyà odidi ọdún 8 lórí 1,000 àbí 500 tán bá fún yín. Kí ló dé tí ẹ wá fi ẹ̀jẹ̀ yẹn kẹ́ ẹ fi sọ fún wọn pé ẹ ṣe mọ́, kẹ́ ẹ fi kúrò lóko ẹrú? Ìgbéyàwó tí wọ́n ṣe fún àwa àti Nàìjíríà ó ti expire ní 2014. A dẹ̀ ń fi àsìkò yìí sọ fún wọn pé a ò ṣe mọ́. Àwa ọmọ Yorùbá a ò bá ẹnì kankan jà. Ìwọ́de alálàáfíà là ń ṣe nílùú Ọ̀yọ́. Ilẹ̀ aṣálẹ̀ òun ní ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ ọlọ́ràá ní ilẹ̀ olómìnira Yorùbá. Ẹ wo báwọn ènìyàn ṣe tú jáde, tí wọ́n tú yáyá, tí wọ́n tú yáyà,
Ọjà Kẹsàn-án là ń lọ báyìí o, Aṣògo la wà báyìí o, inú àwọn èèyàn ń dùn, inú àwọn èèyàn ń dùn.
tí àwọn inú àwọn ènìyàn ń dùn.
Ọ̀yọ́ gangan la wà yìí, Ọ̀yọ́ Aláàfin la wà yìí, Aṣògo la wà yìí, Aṣògo, à ń lọ sí town hall ní ọjà Kẹsàn-án. Tá bá ti kúrò mẹ́rin lọ sọ́dọ̀ bàbá wa Báṣọ̀run, wọ́n á gbà ní òní pé ajíṣe bí Ọ̀yọ́ láàárín, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Àwa la fojú hàn rí, agbójújáde tán.
Ọjọ́ ló pe bí ẹjú wọn ní ti sòkè everybody rí kí wọ́n lè bá àmọ̀ pé òṣèré, kí wọ́n lè mọ̀ Yorùbá lè tó ṣeré mọ́ àti gbà á. Yorùbá lè tó ṣeré mọ́ àti gbà Ọ̀yọ́ ló pé bí ẹja gbọ́
Lọ́wájú, ẹ lọ́wájú. Ó yá, dúró. Ẹ lọ́wájú. Ìyànàwó, ìyànàwó. Ẹ dúró báyìí. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Àti Yorùbá lè sọ̀rọ̀ ọ̀fẹ́. Ọjà Kẹsán báyìí, ọjà Kẹsán, ọjà Kẹsán láti dé yìí o. Bọ̀ akọ́kọ́ fẹ́ lọ sí ọ̀dọ̀ Bàṣọ̀run náà. Tá a bá ti kúrò lọ́dọ̀ Bàṣọ̀run, a máa padà sí ibi tá à ń lọ.
Ẹ wo bí àwọn èèyàn wa ṣe túyáyá tí wọ́n túyàyà jáde. Ẹ jẹ́ ká jáde, ká panupọ̀, ká sọ fún wọn pé a ò ṣẹrú mọ́. Ẹ jẹ́ ká panupọ̀, ká sọ fún wọn pé a ò ṣẹrú mọ́. Yorùbá Nation là ń fẹ́. Yorùbá Nation là ń fẹ́. A ò ṣẹrú mọ́. Orílẹ̀-èdè Yorùbá ni à ń fẹ́. Ìṣọ̀kan àti òmìnira ní kẹ́ ẹ jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ire.
Àtohun tó dára. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ dìde, ẹ bọ́ sí ipò ẹ̀tọ́ yín. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ jẹ́ ká sọ fún wọn pé àṣẹrú mọ́. Nàìjíríà mo ti rí tẹ́ máa rán ọmọ lọ sílé ìwé tó máa dé láti skul tá tún máa wá gbowó oúnjẹ lọ́wọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ti dolóṣó tán. Àwọn ọmọkùnrin kéékèèké yahoo ni wọ́n ń ṣe. Kí ló dé? Ẹ jẹ́ ká sọ fún wọn pé àṣẹrú mọ́. Ọmọ ìjọba máa waste kìíní o. Ọmọ ìjọba báyìí. Orílẹ̀-èdè Yorùbá ni à ń fẹ́. Orílẹ̀-èdè Yorùbá ni à ń fẹ́. Àwa ò ṣẹrú mọ́. Ó tó gẹ́.
Nàìjíríà ti expire. Nàìjíríà ti expire. Nàìjíríà ti expire.
Sábẹ́òkúta. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the 22nd of December 2022, àwa ọmọ Yorùbá à ń pariwo fún tonílé tàlejò pé Yorùbá Nation là ń fẹ́. Yorùbá Nation là ń fẹ́, òmìnira là ń fẹ́. A ò fẹ́ òmìnira tí ìjọba Nàìjíríà ń fún wa mu mọ́. Ìyà yìí ti pọ̀ jù, ìyà yìí tó gẹ́. Ìyà yìí ti pọ̀ jù, ìyà yìí tó gẹ́.
Ọ̀yọ́ mo sì wá.
Ẹ wo àwọn àkàndá èèyàn, àwọn náà la jọ ń wọ́de yìí. Ẹ wo àwọn àkàndá èèyàn. Ẹ wo àwọn àkàndá èèyàn.
Àwa bò kí gbogbo ọjọ́ ayé ọ̀rọ̀ tẹnu tọmọ lọ́rùn nígbà ọ̀rọ̀ wà lọ́rùn.
Ó yá, máa wọ̀ báyìí.
Nínú tèmi, kí ìgbà ọ̀rọ̀ tọrú tọmọ lọ́rùn, kálàáfíà ọba wa ní Yorùbá Nation afẹ́ tí ò bá síbò tí gbogbo òkú ẹbí títọ́ àti bó ti yẹ ìgbà ayé ọ̀rọ̀ tọrú tọmọ lọ́rùn òun la fẹ́. Gbogbo tẹ̀sẹ̀ yìí, inú wa dùn sí àfọwọ́sí àtayá àtọmọ. Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
Ìdí aṣẹ́gun ìran Yorùbá òṣèlú wọ́n. Ìdí aṣẹ́gun ìran Yorùbá bá ṣẹ́gun. Ọba ṣẹ́gun tá ò tún ṣe lórí ìwà mọ́ o.
Bá padà bọ̀, ẹbí orí òkè yẹn.
Oòduà ti tẹ̀ wá lọ́wọ́. Yorùbá Nation ti tẹ̀ wá lọ́wọ́. Ojú tèkó, ojú ti Fúlàní, ojú ti ìjọba Nàìjíríà. Ojú ti àwọn olóṣèlú ìkà, àwọn afúnni ní kọ́pù ráìsì gbogbo odidi ọdún 4. Ìmọ̀ta.
Oníṣẹ́ lórí mi mọ́, mo ti di aṣẹ́gun. Ọ̀tá tó rí mi
Ilẹ̀ Yorùbá, àwọn àlùmọ́nì ìbùkún tó bẹ nílẹ̀ Yorùbá lọ́sẹ̀ ń dáná tẹ̀. Ọlọ́run ò pa ìran Yorùbá. Àti di aṣẹ́gun. Àti di aṣẹ́gun. Kò sẹ́lẹ̀yàmẹ̀yà nílẹ̀ Yorùbá. Àti Mùsùlùmí àti Christian àti ṣẹ̀ṣẹ̀ ìmọ̀ ọ̀dáyé ìkànnì wa.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ìyà ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní ìyà ń jẹ. Fún ìdí èyí, àwa ò ṣe Nàìjíríà mọ́ o. Yorùbá Nation là ń fẹ́. Orílẹ̀-èdè Yorùbá là ń fẹ́.
Jésù Kristi lànà òun ní lónìí o.
Roundabout àti Aláàfin Ọ̀yọ́.
Roundabout ààfin Aláàfin Ọ̀yọ́, ibẹ̀ la wà yìí.
Ọjọ́ torí Ọlọ́run, bàbá wa Aláàfin Ọ̀yọ́ tí wọ́n sì wọ́n ẹjọ́ tó ọ̀sẹ̀ nípa fún wa. Ẹ̀dá pa àwọn bí ìṣẹ́jú kan fún bàbá wa Aláàfin Ọ̀yọ́. Ẹ̀rọ bàbá àpàṣẹ́bù. Ọ̀rẹ́ bá àbẹ́tẹ̀ ìṣẹ́jú kan fún wa. Ọjọ́ oríta tí a wà yìí, ẹjọ́ kò torí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ ká ṣàdúrà ní ìṣẹ́jú kan fún bàbá wa Abdulhamidi Aláàfin Ọ̀yọ́ tí wọ́n sí láyé mọ́. Bísímíláì mẹ́ta, kúrò láì mẹ́ta, ọlọ́kùnrin àwọn ọmọlẹ́dà rẹ̀ bá bàbá wa Lamidi Aláàfin Ọ̀yọ́ tí wọ́n sí láyé mọ́. Bísímíláì mẹ́ta, kúrò láì mẹ́ta. Bismillahir Rahmanir Rahim. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Ẹjọ́ kan ẹjọ́ sọ pé bàbá wa Lámídì Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, Ọlọ́run sọ̀rọ̀ kẹyé o, Ọlọ́run sọ̀rọ̀ kẹyé o, Ọlọ́run ṣàforíjì fún yé o, Ọlọ́run ṣàlékún kẹ fún yé o, Ọlọ́run ṣàlékún kẹ fún yé o. Ẹjọ́ ẹjọ́ ká ń lọ sí ilé ìbáṣọ̀rọ̀, ilé ìbáṣọ̀rọ̀ ló kàn báyìí lọ báyìí. Ẹjọ́ ilé ìbáṣọ̀rọ̀, ilé ìbáṣọ̀rọ̀, Yorùbá Nation.
A wà nílùú Ọ̀yọ́ báyìí.
Roundabout ilé, roundabout ààfin Aláàfin Ọ̀yọ́, ibẹ̀ la wà báyìí. À ń lọ sí ilé Báṣọ̀run Ọ̀yọ́.
Aláàfin bàbá báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. À ń lọ sáà bàbá bá sọ̀rọ̀. Wọ́n délé fún Aláàfin. No election 2023. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe láyé lẹ́yọ̀ kan o. Ilé bá sọ̀rọ̀ náà lọ náà sọ́nà ibà ilé bá sọ̀rọ̀.
Àmì o. Ó sùn ní forí lẹ́sìn kánú ilé rẹ̀. Kò sí lẹ́kọ̀ọ́ sómi.
Kankan wọn lágọ́ mẹ́ta lọ́yọ̀ fún mi.
Bó ṣe jẹ́ nu. Àṣẹrúmọ́, ó tó gẹ́. Ó tó gẹ́ àṣẹrúmọ́. Kò síbò ní election. Àṣẹrúmọ́. Ó tó gẹ́.
Hey, wo bí báyìí, wo bí ó rẹ̀ wọ́kadà kan kó gbé ẹ. Irú àwọn òun kọ́ ni mò ń pè ní tí mò ń bá wí nìyẹn. Wọ́kadà kan kó gbé ẹ nàá. Jókòó sórí ẹ̀. Mo ń bọ̀, mo fẹ́ kọ́ wà ní ilé ìjọ. Ṣèbí báyìí. Koiki Media, bringing the world closer to your doorsteps. A wà ní ààfin bàbá wa Báṣọ̀run ti ìlú Ọ̀yọ́. Ibẹ̀ la wà báyìí. Ààfin Báṣọ̀run ti ìlú Ọ̀yọ́.
Báṣọ̀run tó ń dilé mú fún Aláàfin náà.
Koiki Media, bringing the world closer to your doorsteps. Báṣọ̀run.
Àwọn àpèdánù wa nìyẹn pẹ̀lú báwọn.
Mo ti fídíò wọn tẹ́lẹ̀. Koiki Media, bringing the world closer to your doorsteps. Àwọn àkàndá ni wọ́n fi ẹsẹ̀ rìn láti ibi tá a ti bẹ̀rẹ̀ rálì títí dé ilé Báṣọ̀run.
Ìwọ tó lápá tó lẹ́sẹ̀, kí ló ṣe ẹ́ tó lè sọ̀rọ̀ sókè kó o sọ fún wọn pé a ò ṣẹrú mọ́? Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the 22nd of December 2022. Mo fẹ́ kí ni orúkọ yín ní ẹ̀kúnrẹ́rẹ́?
Orúkọ tèmi Táíwò Thomas.
Taiwo Thomas. Àwọn kan sọ pé wọ́n háyà yín ni láti máa wá polongo Yorùbá Nation.
Yorùbá Nation. Ǹjẹ́ ṣé wọ́n ní pé ká wá ṣe ká wá dà bíbá irú ni? Kí la wá ṣe? Kí la wá ṣe? Gbogbo àtàwọn bíi pátá. Ẹnikẹ́ni ò fún ọ lọ́wọ́ láti wá dàbí irú.
Ẹni sọ̀rọ̀ máa ń sábẹ́ yín.
Thank you so much. Bàbá wa kò sí. Àjọ sọ̀rọ̀. Bàbá ní kò sí wàhálà, kí wàhálà mọ́ sí. Wọ́n ní àlejò rálì. Bàbá ẹ̀sùn àlejò bàbá mi sí wa sílẹ̀ fún ara rẹ̀.
Wọ́n ní kò sí bàbá Báṣọ̀run nílé, pé wọn ò sí nílé.
Yorùbá Nation. Ẹjọ́ gbogbo ọmọ Yorùbá, ẹjọ́ ká wọlé síbí báyìí. Káyọ̀ fi àárín ilé.
Ẹ wo bí.
Àwa ọmọ Yorùbá ti ṣetán láti kúrò lóko ẹrú.
Ẹjọ́ àwọn international anthem wọ́n dín bàbá ti kọ́ nípa bàbá wa bá sọ̀rọ̀ nílùú Ọ̀yọ́ ìbílẹ̀ làwà yìí.
Mi ì rí pálí.
Wọ́n máa ṣe kí ni a máa ka national anthem. Tí wọ́n bá ti ka national anthem lọ́wọ́ tán, ẹ̀ a máa tó tọ̀rọ̀ padà. Alága ọ̀gá ibẹ̀ ló tún kù tá à ń lọ lẹ́yìn ọ̀dọ̀ bàbá wa bá sọ̀rọ̀ nílùú Ọ̀yọ́ tá a wà yìí, ó kù alága ọ̀gá nílùú Ọ̀yọ́, ibẹ̀ lọ́kàn tí a tún lọ.
A wà ní Palace Ìbàdàn.
Yorùbá Nation. Yorùbá Nation. Àwọn ìjìyà mọ́.
Wọ́n ní bàbá Báṣọ̀run ò sí nílé. Nǹkan tí ẹni tí wọ́n rán sí wa sọ nìyẹn.
Yorùbá Nation. Yorùbá Nation. Ẹjọ́ torí Ọlọ́run, bàbá wa bá sọ̀rọ̀, wọ́n ti rẹ̀yàn sílẹ̀ fún wa. Wọ́n sọ pé kò sí wàhálà, wọ́n là lè ṣe rálì nílùú Ọ̀yọ́. Wọ́n ní gbogbo ibi tó bá wù wá, wọ́n nílẹ̀ bàbá wa la wà. Wọ́n ní kò sẹ́ni tí ó wù wá. Bàbá wa bá sọ̀rọ̀, wọ́n ní ká ṣe bó ṣe wù wá nílùú Ọ̀yọ́. Wọ́n léwu kan kò ní wù wá. Wọ́n ní gbogbo tí wọ́n ń jẹ́ ìjà àti wàhálà, ó kéré tóbi, wọ́n làwọn ò fẹ́ gbọ́. Wọ́n ní ṣùgbọ́n bọ́ a lè ṣe bó ṣe wù wá, wọ́n ní kò sẹ́ni tó lè mú wa sí o. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa bá wà sí wa.
Tó bá wà ní tó ń ṣe lọ́pọ̀ fáwọn olóṣèlú. Nínú orúkọ ọmọ àwọn tó bá jẹ́ pé oníwèé ìròyìn. Bàbá wa ìfowópamọ́ fún àwọn olóṣèlú ìlú ọlọ́run ní ọmọ o. Wàhálà máa jẹ́ ti wú ẹni náà o. Bàbá wa ìfowópamọ́ máa jẹ́ ti wú ẹni náà o. Ayọ̀ ayọ̀ ọjọ́ tó máa ṣe kí tó ṣe wá ṣe
Àwọn àkàndá Ọlọ́run sọ pé àwọn ò wọ mọ́tò.
Wọ́n lómìnira làwọn.
Wọ́n lómìnira làwọn ń fẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá.
Wọ́n láwọn ò wọ mọ́tò.
Ẹ̀yin kan lèmi kan wá.
Alága ọ̀já tà lọ bẹ̀ àwọn tiẹ̀ nífẹ̀ẹ́ ìlú kọjá là.
Wá pálí o, kọ́ba fóònù.
Wọ́n ti ẹ̀ka báyìí wọ́n tó kù nìyẹn. Ẹgbẹ́ wọlé lọ́wọ́ kẹfà yóò kù nìyẹn.
Wọ́n láwọn ò wọ mọ́tò. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dúró fún mi, ẹ dúró fún mi. Ó yẹ kó máa lọ bẹ́ẹ̀, ó yẹ kó máa lọ bẹ́ẹ̀ lọ́jọ́. Báwo ni wọ́n sọ ẹ wá? Gbọ́rùn ni lórí nìkan gbọ́rùn pẹ̀lú gbogbo eléyìí tó máa yà sí eléyìí eléyìí kí ló bá ọmọ bọ́. Àbọ̀ àwọn èèyàn tí kò tán. Aago 4 la dúró lè.
Ọ̀gá wa, kí ló dé?
Tí
Kí ló dé ọ̀gá wa? Kí ló dé? Kí ló dé ọ̀gá wa?
Ẹ fún mi lómi mu ẹ̀jọ̀.
Wọ́n fi àjẹ wá ní àjùmọ́.
Ẹ kó lọ́nà fún mọ́tò.
Yorùbá nation, we wan settle everything by ourselves. We don't want them anymore.
Yorùbá nation. No go back. No go back. Yorùbá nation.
Àwọn ọmọ tí ṣe bí Ọ̀yọ́ tá a wà ń ṣe bí ọmọ ẹrú sọ́yẹ tó rí bẹ́ẹ̀ orílẹ̀ bàbá wa ti gbà, àwa ti kọ̀ lábẹ́ ẹrú Fúlàní, àwọn ò ṣe mọ́, àwọn ò ṣe mọ́, àti àti wà làwa ti ta káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ti wa, àwọn ò ṣe ẹrú Fúlàní mọ́ o, àwọn ò ṣe mọ́.
Àwọn ọ̀sẹ̀rú Haúsá mọ́ o, àṣẹrú Haúsá mọ́ rárá.
Àwọn ò ṣe mọ́ o, gbogbo àgbáyé ìlú Ọ̀yọ́ làwọn àti ṣe bí Ọ̀yọ́ láàrí sọ́yẹ tó rí bẹ́ẹ̀, àwọn kan gbọ́dọ̀, àwọn kan jẹ́ ìgbà.
Òsínbò ajájọ dìde sí i. Òsínbò ẹ má jà síbò kí wọ́n ṣe fún wa. Kí wọ́n ṣe fún wa. Kí wọ́n ṣe fún wa. Ọmọ Yorùbá tó bá jáde tó
Ìjọba ti ń gbàgbọ́ lọ́wọ́.
Ọmọ Yorùbá tó bá dìbò kò ní ó ṣe. Ọmọ Yorùbá tó bá dìbò kò ní ó ṣe. Ọmọ Yorùbá tó bá
Ẹ sọ̀nà ẹsẹ̀ títí ẹsẹ̀ everything lórí irọ́. Ẹ sọ omi ẹsẹ̀ gbogbo ẹ̀ mọ́ra wọn lórí irọ́.
Ẹ Fúlàní àṣemọ́, Yíbò àṣemọ́.
Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
Ẹ dúró.
Olóyin inú o.
Ọgbọ́dọ̀ má lomi